Ifá wí, ó ní ẹni tí ń bínú ẹni lójú ẹni gan ó ṣe ni. Èèyàn tí ń gbé ẹni lẹ́yìn gan nìkan. Ajá fún atajẹ́gẹ́dẹ́ ńjọ́ yóò lọ rí ìfinú hàn lọ. Ẹ̀bùn ní fágbékọ́ máa ṣe.
Ẹnu mi di ẹnu ewé lónìí. Ewé ní jẹ́ gbogbo ohun tí mo bá wí kó máa jẹ́. Ẹnu mi dẹnu egbògi lónìí, gbogbo èdè tí mo bá pè kó máa dàṣẹ. Àti wọ àti àwọn ọmọ rẹ, kò tún sí ẹ̀rín lẹ́nu yín mọ́. Bó o bá rẹ́rìn nínú ilé rẹ tàbí lórí àwọn ọmọ rẹ, ojú àlá ni.
Ẹ̀kọ́ àǹfààrà tí ọ̀pẹ́ gbà tó sẹ́nu rere fọ́lẹ̀. Ifá wí, ó ní ẹni tí ń bínú ẹni lójú ẹni gan ó ṣe ni. Èèyàn tí ń wíjọ́ ẹni lẹ́yìn gan nìkan. Ajá fún alágẹmọ tẹ́rẹ́. Níjọ́ gbogbo ọmọ rẹ kó mọ dìtẹ̀ inú igbó ẹ̀bọ ní fágbóyà máa ṣe.
Ẹ mú o. Ẹ dì mú, ẹ dì mú, ẹ dì mú, ẹ dì mú. Ìyá Yẹ́misí.
Ẹ kó sì lọ sẹ́ni bẹ́ẹ̀ tí ń lọ wọ́n ẹ lọ forí sọ́gi.
Ọlásùnbọ̀. Àǹtí mi, ṣó lè yín kúrò lù mí? Kí ló dé tẹ̀ dàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde láti inú túbú báyìí?
Mọ́mí! Mọ́mí, ẹ̀jẹ̀ fi wọ́n sílẹ̀.
Fásùnbọ̀, ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ yìí, ọ̀rọ̀ láàrin lọ́kọláya ni. Mo sì ń ṣèlérí fún ọ pé nítorí ọba fi dá lóhùn kò ní lù ta. Àyà mi ṣáàjì yan.
Ó ní gbogbo ìgbà tóun bá ń gbà á níyànjú láti ṣeré ọmọ pẹ̀lú rẹ̀, ó ní níṣe ló máa ń pariwo fóò.
Ìbímọ mọ́, ìbímọ, ìbímọ.
For premium movies and intelligent storytelling, kindly subscribe to Anikeami TV. And do not forget to turn on the notification.
Ohun odò bá ti dé, ohun odò bá ti dé, ohun odò bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta ohun tẹ́. Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ikán. Ayé ló ṣe láti láfikún, wọ́n so nígbà ṣó dá láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀. Ń tẹ̀, ló ń tẹ̀, ń tẹ̀. Ohun odò bá ti dé.
A ti fẹ́ débẹ̀, ẹ má bínú.
Ohun odò bá ti dé.
A ti débẹ̀ tán náà bá.
Ohun odò bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta ohun tẹ́.
Mọ́tò. Wà náà. Ẹ má bínú, a ti fẹ́ débẹ̀, a ti fẹ́ débẹ̀.
Ẹ̀dẹ̀ ní kí n má bínú, àti fẹ́ débẹ̀. Ẹ̀dẹ̀ ní kí n má bínú, àti fẹ́ débẹ̀. Ẹ́ ẹ̀yin lẹ sọ fún mi pé tá a bá ti yà báyìí sí àmà débi tá à ń lọ. Adé àti yà látẹ̀kùn, àti rìn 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 àti débi tá à ń lọ. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló tí bẹ́ẹ̀ jìnnà tó báyìí? Gbogbo ẹsẹ̀ ló ti ń ro mí. Mo dẹ̀ ní kẹ́jẹ́ ká gbé mọ́tò ẹni dandan ká páàkì síta. Ibi tá à ń bọ̀ ò dá, ibi tá à ń bọ̀ ò ṣe kíní kan.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ̀bẹ̀ náà máa bẹ̀. Ilé àti débi tá à ń lọ tán, ilé iwájú ìbàdàn náà níbẹ̀. Ibẹ̀ àbí alọ́dún àdìrẹ́ house already, so ẹ ní pẹ́ pẹ̀lú mi. It's your house. Ẹ get, ẹ má bínú, ẹ bá mi bẹ̀, kọ́ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So àti débẹ̀ tán náà báyìí. Ẹ má bínú. Àbá ti débẹ̀, àbá ti dé kọ́nà yẹn, a máa yà báyìí, ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Dẹ́ nípa ọ̀nà yìí náà, wọ́n máa ṣí very soon. Yes. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. So, ṣe rí báyìí, ẹ wo compound, ẹ bó ìfẹ́ tó, ẹ wò. Ṣe bó ìfẹ́ tó báyìí? So, kò ẹ rí pé lẹ́yìn wà kò gbẹ, ẹ wò báyìí. Ẹ wà ń burglary tán lò. Ah, one by one. Irin tó tíìkì burúkú náà lò sí bíbáyìí. Good material.
Wait!
So uncompleted building lẹ mú wa wá.
Uncompleted building kẹ? Ẹ wo Gerard now. Ah, ilé ti parí already, wọ́n ti ṣe tán. Gbogbo ilé tẹ́ ń wò yìí, àtẹ́ bá ti ṣe owó sí, a máa parí everything, ẹ̀ dẹ̀ máa kó gbogbo àwọn glasses yẹn sí kó ilé ò lè pẹ́ ilé tó ti parí already ta. Ah, uncompleted bá wò ilé àwọn mẹ́rin, ẹ̀yin àwọn mẹ́ta ti sanwó nú ẹ̀, so ẹ̀yin nìkan ló kù. So àgbègbè tó máa parí ẹ̀ pẹ̀lú tuntun kó dẹ̀ ẹ wá wọnú ilé, ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo.
Kí ni kí ni kán wò ó? Then ẹ dúró ná, ṣé ilé tẹ sọ fún mi pé 2 million per year, ṣé òun lélẹ̀?
Ẹ wo náà, ẹ wo bí ilé ti tó. Mo sọ lẹ́ẹ̀kan dàpọ̀ ẹ̀gbọ́n Gerard la fi kàn ₦2 million. Ilé ìdówó ẹ̀ lọ. Ah.
Ọ̀gbẹ́ni, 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 you're not being straightforward.
Ẹ gbà mí.
Okay, you're not being straightforward. O kàn stress ẹ̀ máa ṣe àwọn obìnrin náà. No, o kàn gbé wá rìn kiri nínú ọ̀rùn.
Ah, ẹ má bínú.
And that is why I told you specifically that I want you to send pictures to me of what you have. But you kept telling me that kí n má bother, tí má bother, tá bá débẹ̀, mo máa rí beauty ẹ̀. Ṣé beauty tẹ fẹ́ ká wá rí eléyìí? Beauty wo ló wà nínú ilé tẹ̀tẹ̀ tí wà débi kankan yìí?
Yes sir, ṣe rí lè. Ah, ẹ mo rí tí mo ṣe fún yín.
Ẹ wo.
Ọ̀pọ̀ èèyàn náà ń wá kí wọ́n rí ilé mi ìfẹ́ gbọ́.
Bóyá kẹ́ má sọ̀rọ̀ mọ́. Babe, you know what? This man is crazy. Please, let's leave here.
Èyí láàrin mi, ẹ wo lè nà ó.
Ẹ lọ kọ́ àwọn family
Gbọ́n ilé tó tóbi tó báyìí, ilé tó ti parí tàti tí gbogbo block yìí kékeré ní kékeré làwọn ilé yìí nà ó.
Hello, ladies and gentlemen. My name is Demand, but ẹ lè pè mí ní Mr. Kunle. You understand? Bí mo ṣe rí yín, mo mọ̀ pé ilé lẹ̀ ń wá. And ilé tẹ̀ ń wá yìí kò ń ṣe ilé kan tó jẹ́ pé bóyá ilé lásán. Ilé tó fine, tó dùn wò lójú, tó jojú ń gbèsè. At least ilé tí ò tiẹ̀ ní gara rárá, tí ò ní nini lára. And tẹ́ bá mind, mo lè bá yín get ẹ̀. Mo lè bá yín get ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé gents lẹ́yìn yìí ṣá abẹ́ẹ̀kan yọ wá lẹ́nu? Why are you stressing us?
No, actually, mi ò kí ń ṣe agent. Ilé tí mò ń gbé, òun ni mo fẹ́ kó mbẹ̀. So mo á wò pé inú mi máa dùn ká ní pé bóyá mo ní family member kan tí mo lè fi síbẹ̀. But kò sí family member mi nítòsí. And ilé tí mò ń sọ fún yín, ilé alálùbáríkà ni. Just ₦800,000 to ₦1 million. So ẹ̀rẹ̀ máa kó sínú ilé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fẹ́ fi ilé ₦800,000 sílẹ̀? No, I mean pé ẹ fẹ́ kó kúrò ní ilé yín tẹ́ ti ń san ₦800,000 for three bedroom flat. Ẹ jọ̀ọ́, lọ síbo náà?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo fẹ́ kó kúrò ńbẹ̀ torí pé ilé tèmi gangan fúnra mi tí mo kọ́ ni mò ń kó lọ. Mo ti furnish ẹ̀, mo ti kùn ún, mo ti roof ẹ̀. So mo kọ̀ wí pé yes, ilé yẹn mi kò fẹ́ filẹ̀ fún just anyhow person. Mo rò pé
Ẹ fẹ́ kó lọ sí ilé yín?
Yes.
Níbo?
Babe, please don't even stress yourself. Ẹ jọ̀ọ́, ẹ sọ ń sìn nínú ọ̀rọ̀ yín wípé ẹ fẹ́ kúrò ní ilé tẹ rent, tẹ́ ń sanwó ẹ̀, ẹ fẹ́ kó lọ sílé ọ̀dọ̀ tiyín.
Yes.
Now, tó yẹ pé ilé tẹ̀yin fúnra yín ń gbé, tẹ̀ lẹ́ ń sanwó ẹ̀ lọ́dọọdún, how come you do not know the exact amount you pay? Tẹ̀ ń sọ pé between eight hundred and one million.
800 to 1 million.
Why you not being precise?
Oh, Mr. Man, as in tí mò ń sọ ni wípé ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí n bá mú yín débẹ̀, ẹ̀yin èmi lè rò pé bóyá 800,000 tí mò ń sọ ni, because ẹni yẹn ń lo agent, kò ń lo agent. Bó bá ṣe wù pé bó bá rí yín nígbà, ó lè máa rò pé new taker ni, kókó wò pé yes, let me give them for ₦1 million. Ṣe mọ̀ pé 800,000 lèmi ń sọ? Ṣe understand? 800,000 ni èmi ń san. Èmi bí mo ṣe wà, 800,000 mo ń san. So tó bá ti wá rí yín as a new taker, ó lè wò pé no, ah ah, new taker làwọn eléyìí náà, wọ́n sì máa fresh. So ó máa fún yín fún ₦1 million, and then màá sọ fún yín pé èèyàn mi ní. Ṣe understand?
You see, sori lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà láti fi scam èèyàn. Àbí?
Scam? No, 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 no. Ẹ mọ tó ṣẹlẹ̀, tó bá yẹ pé ẹ ti ready lóòótọ́, at least ẹ mọ Arárọ̀ mi náà. Tẹ bá ti dá Arárọ̀ mi, ẹ kàn sọ pé ẹ ń lọ sí nọ́mbà 13 Ire-Akari Street. Ilé yẹn ò pé méjì, very good house and fine. Ọlọ́run, madam, tẹ bá rí ilé yẹn, madam, tẹ bá rí ilé yẹn, no, madam, ẹ kàn wo ojú mi, tẹ bá rí ilé yẹn, ẹ máa like ẹ. And then láàrin ọ̀sẹ̀ kan, tẹ bá ti lè tètè decide, ẹ kàn wá bẹ́ẹ̀ kẹ́ béèrè pé Mr. Kunle. Láàrin ọ̀sẹ̀ kan ẹ máa rí ilé, because àárín ọ̀sẹ̀ kan yẹn èmi ń lọ, and mi ì fẹ́ kí opportunity ni o, mi ì fẹ́ kó fòyìn dà.
You understand? Seeing is believing. Seeing, I mean seeing. Kẹ́ wá fojú ara yín wò is believing. Ẹ lè wá wò. Just take the note, number 13, Iriakari Street, Araromi. Àbí? Number 13, Iriakari, Araromi. Just take a note. Thank you. My dream car is coming. Akura. My dream car. You can see. That's my car.
Ọjọ́ tí bá bọ́ nínú kínní. Ọjọ́ tí bá bọ́ nínú ilé.
Ọpẹ́ o, ó dà yẹn pé wọ́n ti dákẹ́. Peace at last.
Wo àṣìgbé gbà onílé tàbí. Ìjọ tí bá eventually kúrò nínú gbàsgbó sójoojúmọ́ yìí, máa ṣọpẹ́ fọ́lọ́run. Ha! Hey!
Yé, ó gbá mi létí. Ó gbá mi létí. Máa gbá ojú ẹ̀. Èmi ló gbá létí. Ah, èmi.
Eléyìí tó tún bẹ̀rẹ̀ báyìí sí yìí. Ṣó pé kò ṣe báyìí máa bá dálẹ́ lélẹ̀? Ṣá má lè sùn lálẹ́ báyìí.
Ìwọ lè tún mi lómi.
Ṣé bí wọ́n kẹ́ bá sọ ẹ̀ kí ló ṣẹlẹ̀?
Ìwọ tún mi. Àti ẹ bá eléyìí.
Mọ́ dáadáa. Mọ́ dáadáa.
Ìwọ. Mo ní kẹ́ kọ́kọ́ yín so. Ẹ̀yà ta ni. Má gbà fún yín lónìí.
Nígbà ọ̀nà dáadáa.
Níbo? Ẹ̀yà ta ni? Mi ní gbà lónìí. Ẹ̀yà ta ni? Níbo? Mo sọ pé kẹ́ mọ́ kọ́ yín so. Ṣé pé lọ́kọ̀?
Babe, ṣé ká lọ try number 13 Iriakari ní Arárọ̀mí àbí báwo ni gbogbo yẹn ṣe pé lẹ́ẹ̀kan?
Má sọ fún mi pé o believe ọ̀rọ̀ tí bọ̀bọ̀ tó jọ wèrè yẹn, ọ̀rọ̀ tó sọ o believe ẹ̀. Ṣé o rí pé scammer ni bọ̀bọ̀ yẹn ni? Bó ṣe máa ń ṣe nìyẹn, bó bóyá rí náà.
Babe, there is no harm in trying. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ débẹ̀ náà, jẹ́ ká fojú wa lóúnjẹ. If it doesn't go well, then we come back. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá pé mo dá yín dúró. Ẹ jọ̀ọ́, mo ń lọ sí nọ́mbà 13 Iriakari Street ní Arárọ̀mí.
Number 13.
Bẹ́ẹ̀ni.
Iriakari Street.
Bẹ́ẹ̀ni.
Iriakari náà lẹ wà yìí.
Ok.
So ibi tẹ́ ẹ̀ ń lọ nìyẹn lọ́kàn yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé ó ṣe fẹsẹ̀ rìn?
Ah, ilé kẹta síbi tá a wà yìí ni 1, 2, 3.
Ok, létí wà lọ́kàn yẹn.
Bẹ́ẹ̀ni.
All right. Ẹ ṣé gan sá. Babe, wọ́n ní ilé tá à ń lọ ló wà lọ́ọ̀kan yẹn and it's even trekkable.
Yeah, okay. Bóyá ká park mọ́tò síbi ń gbà yẹn.
Oh yeah.
Eh? Tani?
Mr. Kunle, àwa dé o.
Wow! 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 God! Ah! Ah! No, no, no. Hey, understand? Hey, understand? Come in. No! Hey, understand? Tẹ bá gbọ́ tí mo ṣe wow, wow, wow. Hey, understand tí mo mí yẹn? Torí pé inú mi dùn pé at last àṣẹ máa wá. You see? No, torí pé nígbà tí mo kọ́kọ́ rí yẹn, ẹ kọ́kọ́ wò pé no, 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 why? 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 Ẹ kọ́kọ́ wò pé mo mọ bọ̀bọ̀ yẹn. No, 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 no. At least mo ti rojú ẹ̀ dì bóyá máa ń no.
Landlord yín tẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún wa, ṣá lè rí wọn?
No, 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 no. Mi ò sọ pé landlord. Obìnrin ló nílé ìmẹ̀, landlady ni. Landlady ni, ó kọ́ yẹ pé wọn kì í gbé bí, but no, mo ti sọ̀rọ̀ yín kẹ́ tó dé. Sorry ma, kí ni kí n offer yín?
Ẹ bá wọn rí, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ rí wọn ná.
Oh, mama, ẹ káàsán. Àwọn èèyàn mi tí mo sọ fún yín pé wọ́n fẹ́ wá wo ilé mi. Wọ́n ti wà lára nù. Báyìí báyìí báyìí, ẹgbẹ́ mi náà wà, ẹgbẹ́ mi náà wà, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ti ń bọ̀? Okay, okay, no problem, no problem ma. Okay ma, yes. Let's look round. Ẹ wá wọlé round. Ẹ wá wọlé, ẹ jẹ́ kọ́kọ́ mú Ṣé no kẹ́kọ̀ọ́ wo everywhere.
Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ rí wọn ná. A ti rí, a ti rí. Ẹ jẹ́ ká rí landlady náà.
Come this side. Ẹ kọ́kọ́ máa bọ̀ nbí. Generator wà ní. Ẹ máa bọ̀. Ilé generator wà ní. Ẹ ṣe ẹ wò, mama ti dé, mama ti dé. Just feel at home. Feel at home.
Bí bọ̀bọ̀ yìí ṣe ń bẹ́ sókè bẹ́ sókè.
Mama. Mama.
Ó jọ bí kí wọ́n tó fẹ́ benefit from ilé tó fẹ́ sublet fún.
Lẹ́ o.
Ẹ káàbọ̀.
Bóò ni?
Mo wà okay.
Ọdẹ orí leléyìí o.
Ìgbà wo ni wọ́n ń kó lọlé ẹ̀?
Tó bá tiẹ̀ lọ́dẹ orí, tí ilé táwa bá ti fẹ́ gbà, tí ò bá ti lọ́dẹ orí, ó tán.
Actually, ọ̀sẹ̀ tó ń bọ̀ ni. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni. So àwọn dẹ̀ máa fìgbà yẹn kó wọlé. Wọ́n máa kó wọlé.
Ìyún bọ́n bá ti ready.
Ah! Ẹ gbọ́ ṣe ṣe tán.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra mà.
Ẹ ra mà.
Ṣé dáadáa ni? Ẹ ǹlẹ́ o.
But ẹ jọ̀ọ́, ṣé àti ẹ lè kọ́kọ́ rí apartment tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ah ah. Sáwọn òde bí rí ni. Pé bó léyìn ẹni án.
Actually, wọn kò ń ṣe bí náà ń gbé. Àmọ́ ńgbà tó dẹ̀ ti dé nísìnyí, wọ́n ti débi. Torí pé ibi tó ń gbé jìnnà. Ibi tó ń gbé jìnnà. Ẹ wojú mi. Ẹ wojú mi. Ṣé èmi àti yóò ṣe èèyàn mi?
Àjọ wà ní.
Láàfin náírà ni. Èèyàn mi ni wọ́n. Èèyàn mi ni wọ́n. Èèyàn mi.
Kò burú. Ẹ já lọ wò ó.
All right, ma.
Yeah. Let's go.
This is unbelievable. 800,000 naira for this.
Ṣórí, immediately ni mo sáré send owó yẹn sí ìyá yẹn. And the moment I sent it, I called her, mo bèrè lọ́wọ́ wọn pé, "Mama, ṣé ẹ ti rówó tí mo send sí yín?" Bóyá confirm alert báyìí, inú mi dùn ni.
Wo, inú èmi gan dùn pa máa kó kúrò nílé ariwo yìí. Ilé tá a lè sùn, tá a lè wo, no peace. So we're stepping up from a mini flat to a three-bedroom flat.
Bẹ́ẹ̀.
Ah, ilé yẹn fine o.
Yeah, very beautiful.
Wo, ṣáà ka gbogbo agreement ká tètè sign ká kó wọlé.
Wo, mo ti brush through agreement yẹn, copy and paste tó máa ń ṣe náà ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Orí ẹ̀ ṣe ń dùn.
Let's sign, let's sign.
Oh, yeah,
Let's sign. Oh, yeah.
Ọmọ mi obìnrin tẹ́ ń wò yìí lọ́ọ̀yà ni.
Oh, wow.
Bó tẹ̀ jẹ́ pé kò ṣiṣẹ́ ń kóòtù rí o. Àmọ́ ẹ̀kọ́ nípa òfin òun ló lọ rè kọ́ nílé ẹ̀kọ́ gíga. Gbogbo àwọn agreement mi tẹ̀sí wò kò ní mọ́ bá mi kọ́. Ẹ̀ ṣé tọ̀dọ̀ yín ṣe é ti kà dáadáa?
Bẹ́ẹ̀ni, a ti kà.
Ẹ sì ti fọwọ́ síbi tó yẹ kẹ́ ẹ fọwọ́ sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ti sign. Bẹ́ẹ̀ni.
Ó ti tán gbà náà. Káwa náà wá ká sáìn tọ̀dọ̀ wa ló kù bá wọn.
Àwa ló kù tá a máa sign.
Àwa ló kù.
Ẹ jẹ́ kí n
Kọ́kọ́ ṣe tọ̀dọ̀ rẹ náà, bí tọ̀dọ̀ rẹ tó fọwọ́ sí.
Mummy, ẹ̀yin ẹ kọ́kọ́ sign, so èmi máa wá sign as witness. Bá ṣe máa ń ṣe náà.
Èèyàn ti yé mi, mo sá mọ̀ pé odò lásán lèmi ọ̀kan yìí.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Nǹkan yìí báyìí. Ẹyọ. Ó ti dọ̀hún. Ọ̀ya, fi kan kinní rẹ̀, íǹkì rẹ̀ tá a mọ̀, fi lẹ̀ báwọn. Ní ètẹ́yìn ti sáìn, táwa náà ti sáìn yìí, ká jàn ló ń tẹ̀ ló kù. Bàbá tí wàá jàn ló ń tẹ̀ tán, kẹ́ ẹ kó wọnú ilé yín ló kù. Ẹ káàbọ̀ sínú ilé yín o.
Ṣé ma?
Lóńtẹ̀, ǹtẹ̀, lóńtẹ̀, ǹtẹ̀. Ohun odó bá ti dé, ohun odó bá ti dé,
Babe,
ohun odó bá ti
Hey, abẹ́rẹ́ Ọlọ́run, ṣé pé ayé kan tó wà tó dùn tó yìí?
Ṣó tí ẹ mọ nǹkan? I think the serenity of this compound will help my creativity more tí n bá ń kọ report láti ilé. Imagine láti bí ọ̀sẹ̀ kan tá ti kó wá síbí báyìí, a gbọ́ pín lẹ́nu ìkọ̀kan ní àwọn neighbors. Very well cultured and mannered people.
Honestly, ibi báyìí kò dàbí ibi tá a ti kó wá rárá. Because ibẹ̀ yẹn, ení ogun, ọ̀la ìjà, ọ̀túnla ọ̀ràn ni. And I think the problem of that house is àwọn ọmọ ológun àjẹbíríkì tí wọ́n jogún ilé Ẹgbẹ́dá.
You're correct.
Àbí báwo ni ó ṣe máa jẹ́ pé ọ̀tọ̀ ní landlord tiwa, ọ̀tọ̀ ní landlord àwọn màmá Chinedu, ọ̀tọ̀ ní landlord àwọn Sandra nínú compound kan náà? Ah, ìyẹn náà kò lè jẹ́ kí ìrẹ́pọ̀ wà nulẹ̀.
Babe, thank God for peace.
In fact, peace at last. I'm so happy. I'm so happy. Ẹ wo, ẹ má bínú jàre, àwa ti kúrò ládùúgbò yẹn fún yín. Ẹ má bínú. Ẹ mọ nǹkan, very soon mo máa invite yín kẹ́ wá kí wa mi báyìí. Okay. All right. Kẹ́ take care ṣẹ́ gbọ́. Bye. Babe,
Yes.
mo rò pọ́n ní landlady ò gbénú compound yìí ni.
Ìwọ náà kúkú jẹ́rìí ẹni tó ní. Kò sí bílé náà ṣe fẹ́ cheap tó. Tí landlord àbí landlady bá ti ń gbé ń bẹ̀, mi ò kúkú nígbà.
Táwa lélẹ̀ nínú compound. Hey, ṣé kìí ṣe pé a ti tó kòrókò dé kòrókò tó báyìí? Àbí kí ni gbogbo eléyìí?
But whatever it is, at least it is quiet.
It is creepy.
So, someone is coming.
It's the girl.
Yeah. Miss Kokumo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fẹ́ rí yín.
Okay. Mr. Oniyide, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ma.
Ṣé wàá pa?
Oh, okay.
Rárá ma. Ẹ jọ̀ọ́, mo rí nǹkan kan lánàá. Mo dẹ̀ ní fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín nípa ẹ̀.
My mom, right?
Bẹ́ẹ̀ni, ṣé kò sí?
Nah, she sleepwalks.
Eh.
Yes, she's a somnambulist. Though we are working on it. Tẹ́yìn náà bá observe dáadáa, ẹ máa rí pé èmi ni mo wá mú wọn kúrò níbí báyìí lóru àná.
Oh yes.
So bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn. No, not every time. Not every time. Ẹ̀kọ̀ọ̀kan ló máa ń ṣe wọ́n and it's nothing to worry about. Ọmọdé ń sleepwalk, àgbàlagbà ń sleepwalk. Even the youths, they experience it too. Ó kàn jẹ́ pé in my mom's case, tí kíní ẹ̀ bá ti bà lé wọn báyìí, fúnra wọn báyìí náà máa fẹsẹ̀ ara wọn rìn kúrò nílé. Ṣé wá rí compound yìí, àrẹ́sẹ̀pa wọn ni. She loves coming here. Ó yá sí wọn lẹ́sẹ̀ gan láti máa wá síbí báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Eh.
Yes.
But ẹ sọ fún mi àti ìyàwó mi pé wọn ò gbé nínú compound yìí.
No. Wọn ò gbé bí báyìí. Down the street bẹ́ẹ̀ nílé wọn wà. Ó kàn jẹ́ pé torí wọ́n ní property síbí báyìí. Consciously, subconsciously, wọ́n fi máa ń wá síbí báyìí all the time. So, yeah.
Ah, ọkàn mi ṣe balẹ̀ díẹ̀ báyìí ni. Ẹ̀yìn kọ́, ṣé inú compound yìí náà lẹ́ ń gbé ni?
No, at all. Èmi àti mọ́mì jọ ń gbé ni. Èmi wá rí níbọ̀ yìí ni wọ́n wá fún wọn láwọn documents kan.
Oh, I see.
Yes.
And that reminds me, mo ṣàkíyèsí wípé ní àtìgbà tí èmi àti ìyàwó mi ti kó débi báyìí, a fojú kan kankan náà àwọn neighbors wa rí.
That's because everybody keep to themselves.
Eh.
Essence ilé flat nìyẹn now.
Nice.
Yeah, everybody stays in their apartments. Gbà tí kì í ṣe ilé bínú konú, kì í ṣe ilé aláriwo.
Yeah, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ṣé ẹ̀rí èmi tẹ́ ń wò lórí dúró yìí gan? Ilé bínú konú lèmi àti ìyàwó mi ti kó wá síbí báyìí.
Oh, that means you enjoy the contrast here.
As a matter of fact, we are enjoying it already.
I'm glad.
Ẹ ṣé gan.
All right, all right.
All right,
All right, all right, ma.
Babe. Babe.
Díẹ̀, ṣé o fi pé o ti ń sọ̀rọ̀ jù báyìí?
In what way?
Kí nìdí tó fi ní láti sọ fáwọn pípín yẹn pé ilé bínúkonú láti wá? Kì í ṣe ilé bínúkonú bẹ́ẹ̀ yẹn náà. Àwọn tó wà ń bẹ ni wọ́n yàyàkuyà tí wọ́n sọ lédílé bínúkonú.
But ìyẹn ò túnú kankan lára àwọn eléyìí.
Notwithstanding, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ. Kò kí í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn.
You are right. Má bínú ṣùgbọ́n.
It's okay.
Ta nìyẹn?
Ẹ ǹlẹ́ o.
Ah,
Fùfú ni.
Màmá.
Ẹ
Ẹ rà mà.
Ẹ rà.
Ẹ rà mà.
Mo ní fùfú mẹ́rin kí n gbé wá fún yín. Ìwà mọ̀rú ọbẹ̀ tẹ́ nílé tẹ́ lè fi jẹ́.
Màmá, ẹ má bínú o, ṣé ẹ ní fùfú? Ẹ wá ní ọbẹ̀ tẹ́ lè fi jẹ, ẹ wá wò bóyá lọ́bẹ̀ tá a lè fún yín kẹ́ fi jẹ fùfú yín.
Rárá o, ẹ̀yin ni mo gbé wá fún ọ. Èmi ti jẹun, mo ti yó. Ẹ wò ní nǹkan mọ̀ bóyá ẹ lọ́bẹ̀ tẹ́ fi jẹ́. Bọ́jẹ́ méjì inú ẹ̀ lẹ́ bá fẹ́ ẹ mú un. Ọkàn jẹ́ pé èyàn fún yàn ní nǹkan mẹ́ta ni. Bẹ́ẹ̀ sì fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin náà déédéé ni ẹ̀yin mo gbé wá fún.
Ẹ ṣé gan mà, ẹ ṣé mà, àmọ́ àwa ò kí ń jẹ fùfú o.
Ah, ẹ jẹ fùfú?
À ń jẹ fùfú.
Ah, fùfú funfun tó funfun dáadáa báyìí.
Ah, màmá, ẹ ṣé gan, a kì í jẹ fùfú.
Kí lẹ wá ń jẹ?
Ẹ wo, ẹ má ṣe ìyọnu, ẹ ṣé mà, ẹ ṣé gan mà, ẹ má bínú mà. Ẹ ṣé mà.
Kò burú. Ọ̀dà.
Babs.
Yes.
O lè believe pé màmá ìgbé fùfú wá fún wa ni.
Fùfú?
Yeah.
Ṣé ìwọ sọ fún wọn pé wọ́n fẹ́ fùfú ni?
Rárá o, mi ì bá wọn sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Rí pé màmá ìfọ́ ni gan ṣá. Yes, come in.
Ǹlẹ́ o, ẹ̀kọ́ ńkọ́? Bí ẹ bá sá, ẹ sá lè jẹ̀kọ́, àbí?
Mama, ẹ wo, ẹ má worry. Èmi àti ìyàwó mi àwa okay. Ẹgbẹ́ kò yín kẹ́ máa gbé lọ.
Ẹ̀kọ́ tó dáa ni, ẹ wò ó, sẹ́rí lọ́dọ̀ tí a omi àtóúnjẹ ó ń lẹ̀rọ àlejò. Ká ní mo lọ́bẹ̀ lé ní ìbùbẹ̀ sí fún yín tẹ́ fi jẹ, ìlọ́bẹ̀ lé ní.
Mama, a ní ẹ má worry sẹ́, èmi àti ìyàwó mi ti jẹun, ẹ jọ̀ọ́.
Mama, ẹ ṣé gan ma, a jẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ ma, a jẹ́kọ̀ọ́ ma.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ mímọ̀ ni kò mọ̀ pé yín kí.
Mama, àwa okay.
Ẹ ṣé mà.
Ẹ̀yin tí ẹ tú wò ká ẹ wò ká ẹ rí pé
Ẹ ṣé mà, ẹ ṣé mà, àwa jẹun àwa.
Mama, ẹ má worry, èmi àti ìyàwó mi a ti jẹun. A ti jẹun, àwa okay.
ẹ̀kọ́ dáadáa sí ni o. Kódà ẹ̀kọ́ yẹn ẹ mọ̀ wá kí ládùn.
Ibi lẹ wà.
Ibí ni mo wá gbóúnjẹ fáwọn èèyàn àlejò wa ni.
Mummy, ṣé bí mo ti ní kẹ́ má disturb àwọn tenants mọ́.
N disturb wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm so sorry. Ẹ má bínú sí mi. Kẹ̀dẹ̀ máa wọ̀ community lifestyle ó ti mọ́ mọ́mì lára jù. Ẹ ṣáà mọ̀ bí àwọn community lábúlé yẹn bó ṣe máa ń ṣe with love, tó máa fi ìrẹ́pọ̀ tó fi máa bára wọn lò, tó máa tọ́jú ọmọ ara wọn, tó máa live as one big family, tó jẹ́ pé téèyàn kan bá dáná, ó máa gbé lọ sílé kejì láti jẹ.
Àbí?
So nǹkan tó ṣẹlẹ̀ ni kó mo dẹ̀ kẹ̀dẹ̀ máa wò, àìmọye ìgbà ni mo ti kìlọ̀ fún mọ́mì pé community lifestyle ó yàtọ̀ sí ti city, tó wọn ní gbọ́.
Ẹ̀kọ́ ìyá Kúdí mọ́ra fún wọn.
Kò yá kí
Ṣé ò wá dá tí mo ṣe ni?
Ẹ wo, ẹ wo, ẹ gbé wá. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, kò yé mi tẹ́lẹ̀ ní ìfẹ́ ni wọ́n ní. And for this kindness, mama, a máa gbà. Ẹ ṣé gan ma.
Ṣé ọkọ mo dúpẹ́ o.
Ẹ ṣé ma.
Ẹ ṣeun o. Ẹ ṣé o.
Ẹ ṣé ma.
Mo dúpẹ́ o. Bí bá tún ti rò fọ́ọ̀mù ogún fún wa.
Ẹ ṣé gan ma, ẹ pẹ́ fún wa. Ah, kò sí wàhálà.
Ẹ ṣé.
Ẹ ṣé.
No problems.
Actually, mo understand you.
Ìwọ náà dẹ̀ gbà lọ́wọ́ wọn. Ẹ̀kọ́ tó mọ̀ bí tó ti gbé wá.
Kò ní mean.
Ṣé ebi ló ń pa ẹ́ ni tó ń gbẹ̀kọ́ lọ́wọ́ ọ̀yàn tó mọ̀ bí tó ti gbẹ̀kọ́ wá?
Ojú ìgbọ́n tó mú wọn sọ ni, mo understand now. Ibi tẹ́mi náà gbé dàgbà bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣọ́ra àwọn ìyá yẹn bó ṣe nífẹ̀ẹ́ nìyẹn. Bí kí wọ́n dé, kán fẹ́ fún ní ẹ̀bà, fún lámàlà, fún ní ewédú, kán ṣáà make her feel good. Tí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ọ̀rọ̀ wọn yìí.
O, ìwọ ló máa dá nìkan jẹ nǹkan ẹ o.
Ṣé o sọ fún mi pé mi náà fẹ́ jẹ ni? Diplomacy lásán ni nǹkan tí mo ṣe just to make her feel good. Kó dáká jẹ́ kán feel bad pẹ̀lú orí tó ṣe náà.
Stop ẹ jọ̀ọ́.
Babe, thinking about it on a deeper level, mo fi pé àwa la máa ń misunderstand àwọn arúgbó yẹn. Yeah, because àwọn tí wọ́n growing up, community lifestyle wọn, ó ní pé kí wọ́n máa help ara wọn. Tí wọ́n bá dáná nílé àkọ́kọ́, wọ́n máa gbé oúnjẹ lọ sílé kejì pé à, mo dáná bí o, ṣé ẹ̀ mind o. Wọ́n dẹ̀ máa gbà, wọ́n máa jẹ. Ọmọ wọn máa bọ́ ọmọ ara wọn ṣeré. Wọ́n ríra wọn every time. Kò sí any problem. In fact, ṣorí tí àlejò bá ń travel, wọn ò mú àlejò yẹn rí o. Kílẹ̀ wá ṣú àlejò yẹn síbi tó dé. Tó wá wò pé ah, òun ò ní lè lọ mọ́, ilẹ̀ ti ṣú. Ilé tí ò mọ̀ rí ó lè lọ kanlẹ̀kùn bẹ̀. Tó bá kanlẹ̀kùn wọn ní ẹ má bínú o, mo máa ń kọjá lọ máa ní ilé wa ṣú bá mi. Wọ́n máa ṣílẹ̀kùn ilé wọn ni pé ẹ má bọ̀, ẹ wọlé, tó tún máa ṣe pẹ́pẹ́ fúrú, kí lẹ máa jẹ, kí lẹ máa mú. Wọ́n máa ṣílẹ̀kùn, ẹni yẹn máa sùn mọ́jú kó tó máa bá tiẹ̀ lọ. Tí ò dẹ̀ ní sí anything. So mo fi pé nǹkan tó ń ṣe màmá yẹn gangan nìyẹn. She's just being too nice.
Òun náà ló fà á tí ilé wọn fi cheap.
Ṣó mọ nǹkan? From now on, mo fi pé kó jẹ́ ká indulge màmá yẹn. Tó bá gbé nǹkan wá síbí báyìí, jẹ́ ká gbà lọ́wọ́ wọn. A máa jẹ́ ni o, a ní jẹ́ ni o, a máa lò ó ni o, a ní lò ó ni o, ká ṣáà gbà lọ́wọ́ wọn just to make her feel good.
Okay. Tattoo nìyẹn báyìí. Hold on. Ta nìyẹn? Ta nìyẹn?
Èmi ni.
Mama.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Ẹ gbà o.
Ewé wo leléyìí, màmá? Kí ni ká fi ṣe?
Ewé àkókò ni o.
Ewé àkókò.
Bẹ́ẹ̀ ni, ewé àkókò nù. Ṣe rí ẹnu ọ̀nà ìtayín ní kẹ́ fi sí o.
Ẹnu ọ̀nà ta ẹ̀ àbáwọlé níta, ibẹ̀ ní ká ẹ fi sí o. Torí ẹni tí ń bọ̀ lóru, torí ìyá àbèjì tó róròrú ní máa wá.
Ìyá àbèjì? Ta ló ń jẹ́ ìyá àbèjì?
Àǹjọ̀nú ni, àǹjọ̀nú ọ̀nbejì ni. Bí ó ṣe kó bèjì lọ ni. Ìbejì tó sì kó lọ, kìí ṣèyàn. Ọmọ láǹgídí ni o, ní ó kó lọ́wọ́. Bí ọba ti wá dé báwọn, bọ́ba ti réwé ìlẹ́nu ọ̀nà yín, kò ní lè wọlé, yóò sá padà ni.
Mama, ó ti yé wa. Babe, I think Grandma is unstable and we should just play along, right? So kò sí wàhálà mà.
Kò tí ì yé yẹn, jẹ́ n ṣàlàyé dáadáa. Ṣé rí ìyá àbèjì tí mò ń sọ pa rẹ̀? Àǹjọ̀nú ni o. Ṣé rí bẹ́ẹ̀ ni, àǹjọ̀nú ni.
Àǹjọ̀nú, yes, yes, yes.
Ṣé rí, ẹ wò ó, ọmọlángídí méjì ló gbé pọ̀n sẹ́yìn. Ó ti mọ̀ pé bóun bá ti dákọ pé ìyá àbèjì, ó mọ̀ pé kò sẹ́ni tí ò ní mọ̀ pé ìyá àbèjì kan wà níbì kan ní tí ó fi parọ́ wọlé nù. Bẹ́ẹ̀ bá ti wá rí téèyàn kan kan lẹ̀kùn kókókó tó lóun ìyá àbèjì, ẹ má ṣílẹ̀kùn
fún o. Ṣé o ti gbọ́? In case tí n bá lọ sùn lọ, má ṣílẹ̀kùn. Mama, ṣé rí? Tẹ́ bá ti lọ sí, máa lọ fi okùn, máa fi sọmọ bẹ́ẹ̀ sódà tí ìyá ìbejì bá ti wá, á ṣe kí ni? Ó máa sá lọ.
Yóò sá lọ ni. Tó bá tiẹ̀ ti rí, yóò sá lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun o, ìyá àbèjì ni ó pera rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá ìbejì.
Ẹ má ṣí ilẹ̀kùn fún o.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ ti gbọ́?
Kò sí wàhálà.
Oorun ayọ̀ làásùn.
Àmín, àmín.
Ẹ ṣé gan ma.
Ẹ má ṣílẹ̀kùn.
Ah, àdìsí. In fact, máa tì í sìn Máa tì í.
Ìyá àbèjì ni o. Ọmọlángídí méjì ni ó gbé pọ́n o.
Kò sí wàhálà. Máa tì í sí, máa mú kọ́kọ́rọ́ wọlé.
Abeg, this mama get problem.
Serious one, àti gbalẹ̀ náà.
Ó yẹ kó wá nǹkan ṣe sọ̀rọ̀ màmá yìí. This thing o.
Ọmọ jẹ́ ọgbà. Ọgbà ni bàbá yẹn. Ìyá ìbejì.
She's so weird.
Wọ́n kọ́ ọmọlangidi méjì sí.
Àbí ìyá ìbejì náà.
Just wait ẹ
Can you imagine?
Wonder shall never end lóòótọ́. Rúmọ̀ àti ẹ̀ tí wọ́n kọ́ bà mí.
Ah.
Oh God. This is 1 a.m. lóru.
1 a.m. Tátún lélẹ̀ ìgbà ṣé kò kí n ṣe ìyá ìtún rèé?
Ọ̀rọ̀ gbogbo òkè sí lórí alábàáhùn. Mental problem ìyá ẹ̀ tún yàtọ̀.
Jọ, tó bá ní mental problem, ṣé bá máa gbé lọ sọ́gbà wèrè àbí àrò? Eh? Because kò yé mi, this stress is getting too much. A sá kúrò níbi kan pé torí pé wọ́n ń pariwo. Ẹ ò nílẹ̀kùn every time kí wọ́n máa kọlẹ̀kùn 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 gbogbo ìgbà igan. Ó lè yàyàn ń wèrè náà.
Kí ni gbogbo yìí? Ta ni yẹn? Oh God. Ta ni yẹn?
Ta ló wà ń bẹ̀?
Èmi ni o, ìyá ìbejì ní í sọ̀rọ̀.
This landlady, wàhálà màmá ìṣe pọ̀ báyìí ná. She must really be bored. Eh, you know what? Pé ọmọ wọn kó sọ fún.
Funny enough, mi ní nọ́mbà ọmọ wọn. The other day ó pè mí lẹ́ẹ̀kan, but mi ò save number ẹ̀. Idea ni mo kàn fi gbé tí mo fi mọ̀ pé òun ló pè.
Wọ́n bóyá ká ṣílẹ̀kùn ká tiẹ̀ gbá màmá yìí lóhùn. Bí wọ́n wàhálà wọn ṣe pọ̀ báyìí ná, kí ló tó ń stress wa báyìí? Then ṣe bá máa ti gate wa?
Ṣé bí wọn ò gbé bíbá báwo ló ṣe jẹ́ wọ́n tún fáwọn náà ní kọ́kọ́rọ́ géètì ni? Wo, just open it, open it, ká sọ̀rọ̀ sí wọn, ṣí.
Mama, ẹ wò. Neighbor!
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 Neighbor! Neighbor!
Neighbor!
Neighbor! Ẹ kálẹ́ o! Neighbor!
Neighbor!
Neighbor! Neighbor! Ah, neighbor! Neighbor! Ta ló wà lé? Neighbor, ẹ kálẹ́ o! Neighbor!
Ta ló wà lé? Kò sẹ́ni mo tó dá mi lóhùn.
Àbí irú léwo lélẹ̀ kí ló dé àwọn neighbor tó dá wa lóhùn? Ẹ wọ́n lè dáhùn náà.
Kò sẹ́ni mo tó dá mi lóhùn bẹ́ẹ̀.
Ẹ kálẹ́ o, neighbor! Neighbor!
Ẹ kálẹ́ o.
Neighbor!
Ẹ jẹ́ jọ̀ọ́ mọ̀.
Madam, aunty.
Ilé ìlú tún dá wa lóhùn.
What is going on in this house?
Ilé ìlú tún dá wa lóhùn. Irú ilé wo lélẹ̀?
Ah, mo dáràn, mo dáràn. What's going on? Wọ́n kákìdá, kákìdá.
Wọ́n lọ.
Kàkì. Oya, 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 stop the car. Ah, mọ́tò start.
Kò dá o.
Ah, mọ́tò start. Madam, madam. Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe? Kò start. Jẹ́ kí start ẹ, jẹ́ kí start ẹ. Ah, kò start, kò start. Ah.
Ló ń tẹ́, ń tẹ́, ló ń tẹ́, ń tẹ́. Ohun odó bá ti dé, ohun odó bá ti dé, ohun odó bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta. Ń tẹ́.
Babe. Ilẹ̀ ti mọ́.
Lẹ́yìn wo? Ọmọ ìta lásán ṣá. Ah. Èèyàn kan ló ń lọ yìí. Èèyàn kan ló madam.
Easy. Ah, be quiet. Àyè má pariwo. Ah, kí ló dé?
Madam, à ń kí yín ni. Àbá yín jà, we are your neighbors. We are your neighbors. Madam, kí ló dé tá a kì í rí yín? Kò sí anybody tí a máa ń rí. In fact, tí ó bá ṣe pé àsun ìta mójúlé nìkan, ó ṣeé ṣe ká má fojú kàn yín. Madam, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gbogbo nílé yìí? What's happening?
Keep your voice down. Ẹ jọ̀ọ́, ẹ má kó bá mi. Ṣé yín ò ka ìwé agreement ọwọ́ yín ni? Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń ja ogun tí yín nílé yín, bẹ́ẹ̀ làwa náà ja ogun tiwa nílé tiwa. Ṣó yé yín bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, jẹ́ kó ní kálukú ja ogun ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má kó bá mi o. Ṣé rí landlady ilé? Wọn ò allow anybody, àwọn neighbors kan máa interact pẹ̀lú ra wọn. Ó wà ní agreement ọwọ́ yín.
Ẹ bọ ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ ká mọ́ra wa. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wè mí? Yéwándé lorúkọ mi.
Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ mọ̀ yín. Ẹ jọ̀ọ́, kò necessary ká mọ́ra wa. Ẹ jọ̀ọ́, kò sí kó tá fẹ́ fi mí mọ́ra wa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ lọ ka ìwé agreement ọwọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn sọ wọn dáhùn.
Babe, you know what? I think the first thing we should do right now is to leave this place. Okay? Jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, Bọ̀dá Dio. I'm very sure that when we get there, we'll be able to sort this out.
What are you saying now? Mọ́tò tá a fẹ́ gbé lọ kọ́ ló ti takú tí òṣìṣẹ́ ẹ̀ ni.
Maybe we should just order a ride or something. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kọ́ mi báyìí náà.
Let's freshen up.
Jẹ́ kọ́kọ́ kọ́ mi báyìí náà.
Let's freshen up.
Mr. and Mrs. Oníyìídé, ẹ káàárọ̀. Ẹ ń jáde ni.
Don't even ask us any stupid questions.
Sir, you don't have to snap at me. You don't have to yell. Everything just has to happen. According to the rules and regulations, ẹ̀yin méjèèjì ò lè jáde kúrò nínú ilé lẹ́ẹ̀kan náà. Yes, èèyàn kan lè jáde dò, ṣùgbọ́n ẹnìkejì máa wà nínú ilé. Even kò jẹ́ ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ jọ ń gbélé gan. Gbogbo yín ò lè tán nílé lẹ́ẹ̀kan náà. Èèyàn kan gbọ́dọ̀ ṣẹ́kù sílé at any given time.
Says who?
Says the agreement. Ẹ lọ ka agreement ta fún yín, tá a dẹ̀ fóun tẹ̀lé.
You know what? Before now, I thought only your mother was crazy. But I can see that you have equally gone bonkers. What nonsense! Yewande. Yewande.
Yes.
Níbo lo wà bí orí ẹ̀?
Mo wà ń bí, mo wà nulẹ̀.
Ah, ìlú lẹ́bàá o. Ah. Bọ́. Ó ṣáájú mi bọ́ tàǹsìn. Báwo ló tún ṣe wá yọ sí mi lẹ́yìn?
Bí mo kìlọ̀ fún yín wípé ẹ̀yin méjèèjì ẹ̀ lè kúrò nílé lẹ́ẹ̀kan náà sí.
Really?
Yes.
Now let me watch you stop me. Babe, jalo. Yewande! Yewande! Yewande!
Ẹ o, tí ẹ bá fẹ́ pàdánù ìyàwó yín lójijì, ẹ̀yin méjèèjì ò gbọ́dọ̀ kúrò nínú ilé yìí lẹ́ẹ̀kan náà.
Please, go call the police. Go and get help. There's something spooky about this house. Just go and get help.
Yes, I know, but let me take you to the hospital first.
No, don't worry, don't worry.
Babe, you're not fine.
I'll be fine. I'll be in the car.
You're not.
Just go and call the police.
Let's go to the hospital first. Yeah, no hospital.
No, bring for hospital for now. Just go and call the police.
Gbogbo nǹkan tí ẹ sọ yìí, ó sì dàbí fíìmù létí mi. Ah, ìyá àbèjì láàrin òru, ó ń appear, ó ń disappear. Anyway, tó bá dé ibí, a máa mọ bá a ṣe máa ṣe. Bóyá a máa lọ arrest ọmọ landlady ẹ̀ tó ń sọ yẹn.
So ṣé station máa ti wá bá yín sìn àbí ilé?
Ilé mi náà ni kó ti wá bá mi.
Ó dàbí ẹni pé o skip part yẹn nínú conversation yìí. Ó ní pé mọ́tò gan ò start. Bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí gan, ẹsẹ̀ gan ni mo fi ń rìn bọ̀.
Màá pe driver patrol van kó gba bí kọjá kó wá gbé wa lọ sí station. Má pẹ́ o.
Ok, kò sí wàhálà, màá kàn ẹ́ lára ń sìn. All right, all right.
Gbogbo ẹni tẹ́ bá sọ fún ló máa kú.
Gbogbo ẹni tí ẹ bá sọ fún ni ó máa kú.
Wow. Everybody's just crazy.
Ah, ọlọ́pàá yìí dẹ̀ nice o. Ó kọ̀ déédéé fò ṣánlẹ̀, ó kú. Abẹ́ẹ̀rí nígbà tó dẹ̀ wà, ó kó èèyàn mọ́ra o.
That.
Ah, fat.
Ga o.
Ga o. Ga o. Ah.
Ẹ jọ̀ọ́.
Ah, no, no.
Kí ló ṣe Wálé?
Ó ṣe rí nìyẹn o. Níṣẹ́ ni wọ́n ṣàdédé slump. Àwọn dẹ̀ ṣùgbọ́n dẹ̀ kú. Àdẹ̀jú ojú wọn kú wọn kú wọn ò dá wa lóhùn.
Ah, madam, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbé lọ sí hospital náà ká lè confirm, ó lè má ti kú.
Èmi náà bá sọ pé ká gbé wọn lọ sí hospital, ṣùgbọ́n ẹni tẹ́mi wò lẹ̀ wọ́n ti kú.
Metaphysics ni gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe gbé lọ sí court. Àwọn nǹkan tá a lè try ní court ni bíi ọ̀rọ̀ intrusion or invasion of privacy. Then gbogbo ọ̀rọ̀ pé ìyá wa ń kanlẹ̀kùn léyìn lẹ́ẹ̀mẹwàá yẹn, a lè gbé lọ sí court. I have to be honest with you. Ẹ máa settle ẹ̀ amicably ni, like a civil case. Agreement yẹn nìkan Tàbí ọ̀rọ̀ pé kéèyàn méjì má jáde nínú ilé yẹn, ẹ̀hẹ́n, ìyẹn ti ń súnmọ́ kidnapping. Under the law, you can fight that.
Barrister, please, what is the next line of action?
Màá kọ́kọ́ go through agreement, ìwé agreement tó lọ fún yín. I'll go through it. Ẹ̀hẹ́n, ìwé náà dà?
Òǹdílé.
All right. So lẹ́yìn agreement yìí, a lè wá sue wọn sí court. You know? Ah, dúró náà o. Irú agreement wo rèé? Ah. Irú agreement wo rèé? Ah. Irú agreement wo rèé?
Mo dáràn. Barrister! Mo dáràn. Barrister! Barrister! Barrister!
Bọ́lá mi kò ṣe mí. Ikú ṣe mí.
Nǹkan ṣe ẹ́, kí ló ṣe ẹ́?
Bọ́lá ni o. Ẹ má jẹ́ kí n sọ̀kò tó ṣe mí fún mi. Ẹ má jẹ́ kí n sọ̀kò tó ṣe mí fún mi. Ọ̀rọ̀ mi, mi fẹ́ kí kókó ṣe mí náà.
Kí ló mean by o ò lè sọ ohun tó ṣe ẹ́? Kí ló mean by nǹkan máa ṣe mí? Kí ló ń sọ? Sọ̀rọ̀, ọ̀rọ̀ kì í tóbi ká fọ̀bẹ bù náà. Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ẹni tí a bá sọ fún pátá ló máa kú.
Hello? Hello?
Tani ẹ? Tani ẹ? Ta ló rán ẹ sí wa? Who are you? Tani ẹ? Tani ẹ? Tani ẹ? Who are you? Kí ló fẹ́ kókó? Tani ẹ? Ta ló rán ẹ sí wa? Ta lẹni tó rán ẹ sí wa? Ta lẹni tó rán ẹ sí wa? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ bá yẹ wá jẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo ti ya wèrè ni? Ṣé mo ti ya wèrè ni?
Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ìkan. Ayé ló ṣe láti láfikó wọ́n so nígbà sódà láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀. Ń tẹ̀. Ló ń tẹ̀. Ń tẹ̀. Ohun odó bá ti dé. Ohun odó bá ti dé. Ohun odó bá ti dé.
Ìwọ mọ̀ yìí, olórí burúkú ni ẹ o. So this is your plan.
Sorry, ẹ mo ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kì í ṣẹ̀bi tèmi náà, kò ṣẹ̀bi mi. Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ̀yin náà ti di bó ṣe ń lọ.
Báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe ń lọ? Kí ló ń ṣẹlẹ̀ gangan nílé yẹn? And look at you. You look different. Ó máa ń dán.
Ẹ̀gbọ́n mi ṣe ní dán nígbà tí mo ti mórí bọ́, mo ti mórí bọ́. Mo dẹ̀ gbà ládùúgbò pé ẹ̀yin náà ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mórí bọ́, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mórí bọ́.
Mórí bọ́? Kí ni kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ? Kí ló ń ṣẹlẹ̀ gangan nílé yẹn?
Ẹ má bínú, ẹ wò, sẹ́yìn náà ti ṣe débi ọ̀rọ̀ aláṣọ kan.
Ọ̀rọ̀ aláṣọ kan?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ aláṣọ kan?
Ẹ ṣe rí, ìgbà tí ẹ fi rí mi tó dàbí gbà pé ìgbà tẹ́ rí mi tí mò ń sọ fún yín pé ilé kan báyìí, ilé kan báyìí, tó dàbí gbà pé bóyá ẹ̀ ń wò mí bí wá pé bí wèrè àbí ìwọ kan, ọ̀rọ̀ aláṣọ kan yìí náà ni. Ẹ wò, ẹ̀yin náà máa tó rí.
Ẹ̀yin náà máa tó rí. Kí ni kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ?
Ẹ wò, the only thing tí kò máa sọ fún yín ni pé ṣe rí bí agreement tó wà ní ọwọ́ yín, máa fẹ́ kí ẹ̀kọ́ lọ gbà. Ẹ tètè, ẹ lọ kà, ẹ lọ kà, tẹ́ bá ti fẹ́ mórí bọ́, ẹ lọ kà, no, ẹ lọ kà, ẹ lọ kà, no, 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 ẹ lọ kà o, ẹ lọ kà, tẹ́ bá ti fẹ́ mórí bọ́ o, ẹ lọ kà, ẹ lọ kà, ẹ lọ kà.
Wande.
Irú agreement wo lélẹ̀? Ẹrù tí èèyàn bá ti kó wọ compound lé yìí kò lè kó jáde mọ́. Ẹni tó bá gbalé kò lè fi ilé sílẹ̀ lófo. Kò lè kúrò nínú ilé láì lò at least ọdún kan.
Ah ah.
Tí owó ẹ̀ ò bá due. Tí owó ẹ̀ bá tún due, kò lè jáde àfi kó wá ẹlòmíì tó máa gba ilé lọ́wọ́ ẹ̀ kó tó lè lọ. Láì rí èèyàn fi sínú ilé yẹn, kò lè jáde. Kò sí àyè fún àwọn neighbors láti kórajọ máa ro ẹjọ́. Kò sí àyè fún ẹni tó bá gbalé kó tán nílé. Ha! Tó bá jẹ́ wípé èèyàn mẹ́ta ló ń gbélé, èèyàn méjì lè jáde kó ku èèyàn kan nínú ilé. Tó bá wá jẹ́ èèyàn márùn-ún ló ń gbélé, èèyàn mẹ́rin lè jáde kó ku èèyàn kan nínú ilé. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé èèyàn kan ló gbalé, kò lè jáde láéláé. Ah! But this is not a normal tenancy agreement. Ó tiẹ̀ kọ́kọ́ nítumọ̀ láti bẹ̀rẹ̀, but èyí tó kọ sáàárín yìí, ó strange.
Ẹ̀bọ̀ kí la wá fẹ́ ṣe?
It's not normal. I'm confused myself.
Ta ni yẹn?
Ta ló wà níbẹ̀?
Oh, it's a man.
A man?
Yes.
Who?
Mi ò rí dáadáa.
Aṣọ ọkọ mi mo wọ̀ yìí. Ṣé rí nígbà tọkọ mi ń bẹ láyé? Ọmọ fẹ́ràn aṣọ yìí pọ̀ o. Ah! Ẹ rí, bọ́ bá wọ̀ ń tòkè tilẹ̀ bí mo ṣe wọ̀ yìí, yóò máa yan pa agbádá ń báyìí. Yóò wá gbé bàtà kọ̀ọ̀kan sùn yìí bí ó ti gbé lẹ́nu lé bàtà yìí. Yóò wá mú fìlà yìí, yóò wá rọra gẹ̀ báyìí, yóò fi dé ládé, òde yánu. Kì í ṣe pé ọ̀la sọ mí o, ó láwọn aṣọ lóríṣiríṣi. Tọrọ ọmọ olówó lọkọ mi, ọmọ bọ̀rọ̀kìnní ìlú ni.
Mama, kí lẹ fẹ́?
Gbọ́lágadé, gbogbo adé ló kọ́kọ́ mi. Ẹ gbọ́ báwọn olórin ṣe máa kì ní. Wọ́n pé olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì, Gbọ́lágadé lọ̀rẹ́ tèmi. Àbí tá ń fẹ́ bó ló sì ṣe bí wọ́n ti kì í nù. Ẹ̀yin náà ti gbọ́rú orin rí.
Màmá, kí lẹ fẹ́?
Nígbà tá a wà ní kékeré, mo kiri àlùbọ́sà lọ sádùúgbò àwọn Gbọ́lágadé lọ́jọ́ kan. Àtòun àtàwọn àbúrò rẹ̀ mẹ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi mí ṣẹlẹ́yà. Wọ́n bú mi, wọ́n fi mí wé ṣẹ́ńgẹ́. Kò sí tí wọn ò fi mí wé tán. Wọ́n ní èmi aláṣọ kan. Wọ́n fi mí rẹ́rìn-ín.
Fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n lẹ̀ mí lóko. Ọ̀rọ̀ yìí dùn mí, ó dùn mí, ó gbomi jẹ́ lójú mi. Wọn ò sì kúkú purọ́ ńgbà náà. Aláṣọ kan ni mí, aláṣọ kan ni mí, aṣọ ẹyọ kan ṣoṣo ni mo ní. Aṣọ ẹyọ kan ṣoṣo yìí tó bá dọ̀tí, yìí fọ́, yìí sá, yóò gbẹ. Tó bá gbẹ tán ni màá tó lè wọ̀ mí, torí pé wọn láǹfààní àti gbé lọ́dọ̀ àwọn òbí mi, torí pé ọ̀dọ̀ ẹni ẹlẹ́ni ni mò ń gbé.
Màmá, kí lẹ fẹ́?
Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí nínú jẹ́, ó gbomijé lójú mi, débi pé mo ronú àti lọ para mi. Bí mo ṣe wá ń lọ nínú igbó nírètí àti lọ para mi, mo pàdé ìyá kan. Ìyá yìí, ìhòòhò ọmọlúàbí goloto ló wà. Mo tún wò pé èmi aláṣọ kan àtẹni tó wà ń hòhò, tèmi mọ̀ sí tún ṣẹ̀tẹ̀ nìyí. Mo wá túró di mi, mo fi lé ìyá yìí lọ́wọ́. Ó kù kábà nìkan lọ́rùn. Ìyá yìí wò mí sùnsùnsùn, ó bú sẹ́rìn, ó wá béèrè béèrè lọ́wọ́ mi lọ́jọ́ náà.
Màmá, kí lẹ fẹ́?
Ìbéèrè ọ̀hún, ó ní kí ni mo fẹ́ pẹ̀lú omijé lójú. Ó nítorí pé òun ní agbára àṣẹ ẹyọ kan ṣoṣo láti lè fi tọrọ. Ó ní tí mo bá fẹ́ ni kí n sọ. Mo ní mo fẹ́ agbára. Mo lémi náà fẹ́ di alágbára. Mo fẹ́ kó nígbà aṣọ di aláṣọ kan, torí pé ayé ti ká sí lọ́rọ̀. Ẹ̀sìn òdèdè ní kánú, èèyàn ló sọ gbádọ̀gún, igbá ògùn ló kó.
Mama, mama, kí lẹ fẹ́ lọ́wọ́ èmi àti ìyàwó mi? We are innocent. A mọ̀ yín láti ibì kankan. A mọ̀ yín, a pàdé yín rí.
Bẹ́ẹ̀mi náà ṣe innocent kékeré nù, kọ́ máa dárí irun tó búlì mi. Kò dìgbà tá a bá ṣèkà kíkà tó ṣèkà, iṣẹ́ tá a fi rán ìkà ni kò ṣèkà. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, wọ́n mọ̀ ṣèkà o. Wọ́n ṣèkà láyé, wọ́n sì gbọ́ lọ́run. Tọ́ráyé ti kẹ́sìn mi lóró, ẹ̀sìn òdédé ní kànú. Ẹ̀dùn náà, ṣé tí ìyá alálùbọ́sà tí mo fọdún 10 sìn, tí mo fi bá kiri àlùbọ́sà, tó jẹ́ pé ìyà ni lójoojúmọ́ ni kí n sọ ni, àbí ti Rọ́lákẹ́ alámọ̀là tó jẹ́ pé yóò máa dúnrún mọ́ mi lójoojúmọ́ torí kó lè bá fìyà jẹ mí ni? Wọ́n ṣèkà. Ẹ wo agbára tí wọ́n fún mi ni mo fi dìyàwó lẹ́ẹ̀dẹ́ Gbọ́lágadé. Bẹ́ẹ̀ ni mo dìyàwó nílé ẹ̀, ó fẹ́ ọkọ̀.
It's okay. Let her finish. She's venting. Let her be done.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ tó ń tí gbogbo owó tó ní. Èmi aláṣọ kan kò ní sọrú ẹ̀ mọ́ bọ́ bàtà yé wa. Mo wá sọ náà dá láṣọ kan. Gbogbo owó tó ní, gbogbo òpò tó ní, gbogbo tó ní ilé ayé, gbogbo ìyàwó tó fẹ́ pátá, aṣọ kan tó ní ó máa wúwọ̀ kiri. Ẹ bẹ́ẹ̀ ni, ó di dandan kí n ṣe bẹ́ẹ̀ fún un. Tọ́ra kọ̀dá oró ni kò dàbí àdágbé. Gbọ́lágadé, bó bá tún táyé wa yóò tún máa rántí mi. Àmọ́ mo balẹ̀ jẹ́, mo mọ̀ bọ̀nà jẹ́ o.
Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ikán. Ayé ló ṣe lá tí lá fi kó. Wọ́n sọ nígbà ṣó dá láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ́ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí apartment tẹ́ ń sọ yẹn?
Ah, bẹ́ẹ̀ ni, ẹ lè rí. Apartment tọ̀dọ̀ tèmi nìyẹn lókè.
Èwo ṣé?
Eléyìí tó wà níbí.
Oh, good.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọkọ àtọmọ mi wà nílé o. Tẹ́ ẹ bá mind, ẹ wá lọ wò mọ́ wọn lára.
Èmi gan ló yẹ kí n máa béèrè pé ṣé wọn ní mind. I mean, considering the fact that ọkọ yín àtàwọn ọmọ yín wà nínú ilé.
Kò sí problem.
So wọn ò tí ì rí flat tó fẹ́ gbà tẹ́lẹ̀?
Wọn ò tí ì rí o.
Why not? Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ mú wọn lọ kán lọ́wọ́ nǹkan tó fẹ́ sanwó fún náà.
Oh. Ẹ ṣé gan, aunty. Thank you very much.
Ẹ máa bọ̀.
Ló ń tẹ́. Ń tẹ́. Ló ń tẹ́. Ń tẹ́. Ohun odó bá ti dé. Ohun odó bá ti dé.
Ah, please come in. Ẹ máa bọ̀. Ah, ọkọ mi àtàwọn ọmọ mi rèé.
Ẹ káàsán, sir. Hello, children.
The living room, of course.
I love
This is the master bedroom.
Right.
This is another room.
Can I see?
Yes, please.
Wow.
Ẹ ti rí.
I love this.
This is the third room.
All right.
Okay, please come. The kitchen.
Wow. I love the settings.
Thank you, ma.
I like it.
Thank you very much.
800,000.
Yes.
Wow. In this city.
Yes.
So cheap. I love it. I like it.
Oh.
Yeah. Your family, they are so quiet.
That's how we are.
Oh.
Yes, ma.
That's nice because even the environment is so perfect. The serenity, the ambience. I love everything.
Very peaceful.
Yeah.
You will like it.
All right.
Yes, ma.
Oh, that was her. Thank you for having me.
You're welcome Once again.
Baby girl. Bye.
Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ìkan.
Bye.
Ayé ló ṣe láti láfikó wọ́n so nígbàṣọ dáláṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀. Ń tẹ́. Ló ń tẹ́.
Màmá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ní. Ìgbéyàwó èmi àtọkọ mi kò tí ì pé ọdún 2. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa ni, àti ìgbádùn ara wa, àti ìgbádùn ayé. Bí mo ṣe wà yìí, mi ò tí ì finú ṣoyún débi tí màá fi ẹ̀yìn mi gbé ọmọ pọ̀n. Màmá àlọ́mọ láyé. Màmá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fi ìkúnlẹ̀ abiyamọ mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, màmá. Ẹ jọ̀ọ́.
Ah! Ẹ̀bẹ̀ là á bòsìkà kó jí ẹ̀rọ náà lọ àbí? Ẹ jọ̀ọ́ o, sẹ́ni tí ò ná ní ọkọ ẹ̀ tó pọkọ rẹ̀ dànù, tó pàbúrò ọkọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, tó pa ẹbí, tó pa ará, tó pa ojúlùmọ̀, ó pàyàwó ọkọ ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, ó sọ ọkọ ẹ̀ dárúngún, ó wá múlé kan ṣoṣo tó ṣẹ́kù lọ́wọ́ ọkọ ẹ̀, ó jogún ẹ̀. Ṣóun lẹ́ ń bẹ̀? Àbí ẹni tó bí ọmọ méje tó pa mẹ́fà ń bẹ̀, tó ṣẹkẹyọ̀ kan ṣoṣo, òun lẹ́ ń bẹ̀? Àbí torí pé mo fún yín láǹfààní àti mórí bọ́ nígbà wọ́n gba agreement lé yín lọ́wọ́ tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ka tó fi di ń ta àfòǹtẹ̀lú, ṣé bẹ́ẹ̀ bá yẹ̀ wò ṣe tẹ̀rí sí i? Ṣé bẹ́ẹ̀ jẹ́ ń tọ́ wà ń bẹ̀ tẹ̀lé ọmọ lólé lọ? Ẹ dákun, kí wàá lẹ̀bi tèmi o. Ẹ wo, ojú àánú ti fọ́ tìkà ló kù o. Ọ̀nà àbáyọ kan ṣo ló kù lẹ́ẹ̀bẹ̀ bá lè ṣe é. Bẹ́ẹ̀ ni. Aṣọ kan ni Torí gbogbo ọjọ́ tẹ́ ẹ ti ń lò látìgbà tẹ́ ẹ ti dénú ilé yìí tí bẹ̀rẹ̀ sí ní kà. Ẹ wàá lọ mú aṣọ kan ṣoṣo tẹ́ ẹ bá fẹ́ràn nú aṣọ yín. Aṣọ kan ilẹ̀ ẹ̀ máa lò. Bẹ́ẹ̀ ni, tépo bá já sí ẹ̀ ní fọ̀. Tó bá dọ̀tí ẹ̀ ní fọ̀. Tó bá ya ẹ̀ ní ràn. Nígbà táṣọ ìbá wa ya tí mo rí pé ó ti ya báyìí, ìgbà ńlá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní mọ́jọ́ ká tí ó fi wá pọ́dún kan gbáko. Bẹ́ẹ̀ ni, tó bá ti wá pọ́dún kan gbáko, torí yín bá bá yín ṣe, ẹ lè rẹ́ lòmíì mú wá tí ó wàá gbalé, torí bẹ́ẹ̀ rẹ́ lòmíì mú wá ẹ̀ lè jáde. Bẹ́ẹ̀ bá ti wá mẹ́lòmíì wá tó náà tẹ́rí sí i, àjẹpẹ́ ti lọ́rùn. Borí ọ̀bá wa bá yín ṣe tẹ́ rí yàn mú wá, ó di gbére nù ṣòkòtò wèrè. Kò sí tí fi ń ṣèyàn. Ọlọ́dún 2 ń bẹ́nu ilé yìí, ọlọ́dún 3 ń bẹ ń bẹ, ọlọ́dún 4 náà ń bẹ ń bẹ. Ire o.
Ló ń tẹ́, ń tẹ́, ló ń tẹ́, ń tẹ́. Ohun odó bá ti dé, ohun odó bá ti dé, ohun odó bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta. Ohun tẹ́. Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ìkan. Ayé ló ṣe láti láfikó, wọ́n so nígbà ṣó dá láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ́ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀, ń tẹ́.
Do not fight it. Do not think about it. Do not try to run away. Do not tell anybody. All that won't help. Just follow the agreement. Play the game. Àwa náà ti gbé rírí. Àwọn òbí mi dá ọgbọ́n oríṣiríṣi láti fi kúrò níbí. Àmọ́ kò ṣeé ṣe. Ìgbà tí wọ́n pàdánù mi látara ọgbọ́n tí wọ́n ń dá ni àwọn òbí mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa play game àwọn aráabí. Nítorí pé wọ́n realize pé ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè kúrò níbí nìyẹn. They are psychos. They are cursed. And now you are cursed. Just play the game.
Hi.
Actually, we are your new neighbors.
It seems they are not friendly here. Ó yẹ kó mọ̀ pé kò ń ṣe gbogbo níbọ̀ ní onídùúnú èèyàn.
I mean, notwithstanding now, ó yẹ kó lè down now.
Ó yẹ kó ti mọ̀ pé òṣòro ní lélẹ́yìí. Jẹ́ ká lọ́n tiwa.
Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ìkan.
Let's go, let's go.
Ayé ló ṣe láti láfikó wọ́n so nígbàṣọ dáláṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ o, ó ti lóhun kan tó máa bójúlé.
Just hold it. You see, I don't like to be inconveniencing myself.
Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí
Mo sọ fún yín pé kẹ́ bá mi wá ilé ìgbàlódé. Ẹ ń lọ wá ilé tí ò ní gate. Gbogbo ẹ̀ wá sílẹ̀ gbayawo. What's the meaning of that?
Ẹ má bínú, màá bá yín wá mi.
Kò sí ẹ need, kò sí I'll change you.
Ẹ máa wá mi àbí kí ni mo gbọ́? Ẹ wo, ẹ má tiẹ̀ sọ, ẹ má lọ bẹ̀ láíláíláíláíláí yín mọ̀ pé ẹ máa wá mi.
It's better. It's better.
Àwọn olè wá wá lè mi.
It's better.
Ẹ má try, ẹ má bother ara yín o.
Ẹ má bínú.
Gbogbo wàhálà tẹ́ tí wọ́n wá ṣe for the past 3 months. Táàrin láì ṣe pa sọ fún yín pa fẹ́ gbalé fẹ́ràn.
Right.
Ẹ mú wa káàkiri bí ọmọ school.
Ẹ má worry, ká ṣáà má pàdé mọ́. It's fine.
Ó better.
Màá bá yín wá mi lé pọ̀ lọ́wọ́ mi.
Sir.
Ó dà pé àwọn customer yín pè yín.
Mo ṣe wọ́n jọ pé yín náà pè ó.
Ẹ̀yin gangan ni.
Oh, that's fine.
Hello? Bẹ́ẹ̀ ni, ilé yẹn wà ní Second Street, mo bọ̀ wá bá yín sìn.
Let's give it
Ah, rárá o, mi ò nídìí owó yín. Mi ò tọrọ owó lọ́wọ́ yín.
Okay, is there a problem?
Okay. Actually, bẹ́ ṣe ń bọ̀, mo ń gbọ́ conversation yẹn. Kì í ṣe pé mo tẹ́tí o, ó kàn ta sí mi létí ni. Ó dàbí ẹni pé ẹ̀ ń wálé.
Right.
A ní property kan, ẹ dẹ̀ máa like ẹ̀ gan ni. Ó wà ní number 13 Iriakari Street, Arárọ̀mí. Address ẹ̀. You will love it.
All right, thank you.
Bó o ní, ṣé ẹ ti ka gbogbo agreement yìí?
Yes, sir. Normal level náà ni a ti kà.
Ó sì ti yé yín yékéyéké.
Yes, ma.
Ó ti kà. Ah, ah, ó jẹ́ màtọ̀ rẹ̀ níwọ̀ tó mọ Yorùbá kà. Ẹ àti pé màmá, ẹ̀yin náà tẹ́ fi Yorùbá kọ agreement lẹ̀. Ẹ jọ, ọmọ Yorùbá mélòó gan-an ló lè ka Yorùbá dáadáa lẹ́kọ̀ọ́ yìí?
Ọmọ Yorùbá ò ní lè ka Yorùbá. Ẹ̀yin ọ̀wá dáa tó. Ah, kí wàá láǹfààní pẹ́ńpẹ́ra rẹ̀ lọ́mọ Yorùbá?
Well, ẹ wò màmá, ẹ má disturb ara yín lórí ẹ. Normal level náà ni. A ṣẹ̀ṣẹ̀ gbalé. And then gbogbo náà la mọ nǹkan tó máa wà ní agreement generally. So, have you checked the account? I've credited it.
Oh, really? Mama jẹ́ kí. Oh, confirmed. Owó wọn ti wọlé.
Ó ti wọlé. Ọ̀tàn ọ̀yá. Wàá sáyìn abala tọ̀dọ̀ tiẹ̀.
As usual.
Yẹn yo.
Okay, mama, ẹ kọ́kọ́ sign.
Ìwọ ṣáà ti mọ̀ pé mi ò yí ìdó ń tèmi ní.
Ẹsẹ̀ tó kàn.
Ẹ yo, ẹsẹ̀ tó kàn gan-an ni kájàn ló ń tẹ gbàmù ló kù báwọn. Ká fóńtẹ̀ lù ú. Ẹ káàbọ̀ sínú ilé yín o, ilé òtúra o.
Baby, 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 the deal is sealed. Okay, we need to get out of here. Má worry, màá drive fúnra mi. Mo mọ̀ pé o really ní strength àti dìde àti ṣe nǹkan. But rọ́jú dìde, ṣó ti gbọ́? Jọ, ẹ jẹ́ kó àwọn èèyàn lọ. Rọ́jú dìde, I will drive. Eh, okay. I will drive. Baby, rọ́jú, àní kó rọ́jú dìde. Rọ́jú, rọ́jú, Ọlọ́run ti bá wa ṣe àti bọ́rí. Ẹlòmíì ti tẹ́rí sí. Ẹlòmíì ti tẹ́rí sí. Dìde, dìde. Sorry, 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 eh, sorry. It's okay, it's okay. Orí mi ò ṣe, orí ìyá mi ò ṣe, orí bàbá mi ò ṣe, orí bàbá mi ò ṣe. Baby, baby, rojú. Okay, sorry, it's okay. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
It's okay.
Ló ń tẹ́, ń tẹ́, ló ń tẹ́, ń tẹ́. Ohun odò bá ti dé, ohun odò bá ti dé, ohun odò bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta. Òun tẹ́. Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ikán. Ayé ló ṣe láti láfikún, wọ́n so nígbà ṣó dá láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ́ o, ó ti lóhun kan tó máa gbójúlé. Ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ yìí kan mi o, ìṣúná ikán àti fòǹtẹ̀lù ló ń tẹ̀. Ń tẹ́, ló ń tẹ́, ń tẹ́. Ohun odò bá ti dé, ohun odò bá ti dé, ohun odò bá ti dé, kò tún gbọ́dọ̀ ríta. Òun tẹ́. Ọ̀rọ̀ yìí kan ẹnìkan ló mọ iṣu ọ̀kẹ́ tó ta oníná ikán. Ayé ló ṣe láti láfikún, wọ́n so nígbà ṣó dá láṣọ kan. Aláṣọ kan tó ń fojú dọyẹ́ o, ó ti lóhun kan tó máa gbójúlé.
Atótó arére, ìròyìn ńlá sọlẹ̀ lórí sinimá àgbéléwò Prodigy TV.
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lùtọ́lú, ọ̀tọ̀ ní ẹgbà ẹ̀tọ́ yìí wò.
Ìjìnlẹ̀ eré Yorùbá lóníranran.
Àwọn eré ìgbàlódé tuntun lóríṣiríṣi. Prodigy TV.
Didactic stories.
Intriguing cinematic experience.
Masterful screenplay.
Mind-boggling mysteries.
Prodigy TV.
Subscribe today to Prodigy TV and don't forget to turn on your notification.
Prodigy TV, intelligent storytelling is our watchword.
Mission tí mo fẹ́ lọ ṣe ní Chad gbọ̀ngàn lélẹ̀ kó tó di pé wọ́n postpone ẹ̀.
No be regular. Na Kulito.
Don't call him that.
Ọmọkùnrin oníwà tútù bí àdàbà ni ẹni mo ṣe nífẹ̀ẹ́. Tó bá wọṣẹ́ ológun, ìhùwàsí aya wá di kànnàkànnà tí ń fi mọ́ lákàlàkà.
Ẹyin díndín kò ṣeé bọ̀ mọ́. Bẹ́ẹ̀ ẹyin bíbọ̀ kò dùn ní díndín mọ́. Ó ti di ẹyin díndín.
Ó tilẹ̀kùn ni.
Mi ò gbọ́dọ̀ kígbe bíbọ̀ mọ́.
Bọ̀bọ̀ tó wò he is a dreaded terrorist. He's a well-trained infantry man and very dangerous at hand combat. He might be a single soldier, but ó ń operate the one-man battalion. Tí èèyàn bíi 10 bá attack ẹ̀ tìbọntìbọn, òun ló máa rẹ́yìn gbogbo wọn. Lieutenant Babatunde Shitu. This guy.
Tí woman yìí bá jẹ́ Van Damme, á jẹ́ pé ọkọ ẹ̀ gan Jackie Chan ni o.